Ẹrú Ọlọ́run ọba kan nú àwọn ọmọ lékí kan ní ìnísọ lékí wọn, torí bá ti sọ lékí wọn mọ̀ wádìí ọmọ wo ni, torí ó ṣe parí tánàmì lọ́dún ni. Fún ẹ̀ ló wá pé pé ọ̀sán mo ṣe ká Hayatul Islam ní ẹ sọ̀rọ̀ yẹn gbà ẹ̀ mú wá ká. Mo ní pé a ní ṣòkòtò anábì ojúgun ló dé. Mo ní ẹ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ah, but à ń lo tíra yẹn lékí mo ní ẹ ń lò ó. Ẹ but àwọn àfáà wa ṣòkòtò wọn lókè mi tọ̀ èyí ń wá ó kù sí wọn náà, ìwọ́n ti kénu ló ń tọ́ ké. Ilẹ̀ Yorùbá yìí, gbogbo ẹni bá kí ó lẹ̀ Yorùbá yìí, mo fẹ́ júwe tíra kan fún wa. Láwa táwa bá jẹ́ mọ̀rákísà fani fànàwílà àfáàní ìdádílà tí mo ń lo tíra náà, àkídà náà fi máa ń kọ́ àkídà ṣáírọ̀ Hayatul Islam. Sàmẹ́ni tààrẹ ni ó mọ̀ yà yín tí a mọ̀ dáadáa Hayatul Islam tí wọ́n kọ́ ẹ̀ lákídà ṣáírọ̀ lọ́wọ́ bẹ̀rẹ̀ rẹ̀ báyìí. Ẹ lọ rèé wo bí tán ti ń júwe ànábì ń bẹ, ẹ lọ rèé wo tíra wọn, gbogbo ẹni bá ní kódà máa mú lọ́dọ̀ àwọn àfáà lẹ́yìn yìí tí bá ń kọ́ mọ́ kí ọlọ́wọ́ náà ni ó sì fún pé ìwọ́n tọ́ ní kíní kan wo ń gbẹnu tíra yìí. Ẹ kan lọ rèé wo bóòlù ànábì ti rí, ẹ gbọ́ tí wọ́n wà ní ṣòkòtò ànábì wá dé nísfò sáàkì àárín ojúgun. Níjọ́ à ń bẹ lé kí ó táwọn àlùfáà wa bẹ tú tíra fún wa, àwa ní ṣòkòtò ànábì máa ń dà àárín ojúgun, wá ní àárín ojúgun bó ojú àwọn àná sí báyìí. Sọ ọmọ bí ṣòkòtò àwọn tàbílíìgì tí máa ń rí, mo ní bẹ́ẹ̀ ni bí ṣòkòtò ànábì tí máa ń rí nù. Èyí tí mo wí yìí lọ́rẹ̀ wọnú tíra kí mo gbọ́kọ́ rẹ̀ Hayatul Islam, gbogbo lè kí wọ́n sì lóde ní tọ́ àìwá bá mọ̀ bá ti wá wí yìí, ó lè wá dé tí ìgbọ́ wọn kán yọkù nù mọ̀ kọ́rọ́ ro torí ẹlòmíì kan parọ́ rẹ̀ gbá wa. Bẹ́ẹ̀ ni lára àdánwò tó bá lẹ̀ Yorùbá nù tí a máa àdánwò tó bá ọ̀rọ̀ tó ara sọ yìí, ẹlòmíì lè mọ́ gẹ́tì ẹ̀ pé wọ́n yé ka kéwú débẹ̀ fún wọn, ó ní ìdí gẹ́tàn wí ni o. Ṣẹ́rí ilẹ̀ Yorùbá láti máa ń kéwú táyé ti parí tíra. Ẹ mọ̀ kẹ́kọ̀ọ́ àbọ̀nú ẹ wà kọ́ ẹ bá odidi ọdún kan ni o. Hayatul Islam táwí yìí, tíra tó yẹ kí yóò kà tán lóṣù kan ni o. Tó bá ilọ lé kí alùsùn náà tíra tó bá rí bá oṣù kan lọ́ fi gbà tán, torí ọgbà odidi péjì kan ni àwọn àmọ́ gba aláì mẹ́ta fún ọ, ó lè ní kọ́pọ̀ ló lè gbé tọ̀ tó bá rí dáhùn náà mẹ́tọ̀dù ni. Àmọ́ bò là ń lọ ni pé tọ́dún kan ó fi ké tó fi pé ọ̀wá ní katira níbẹ̀. Àmọ́ wọ́n tí wọ́n ti ké tán nísìn lọ́ọ̀rẹ́ tó tíra ń kà fún ara rẹ̀. Ẹrú Ọlọ́wọ́n bá kan nú àwọn ọmọ lékí kan ní ìnísọ lékí wọn, torí bá ti sọ lékí wọn mọ̀ wádìí ọmọ wo ni, torí ó ṣe parí tánàmì lọ́dún ni. Fún ẹ̀ ló wá pé pé ọ̀sán mo ṣe ká Hayatul Islam ní ẹ sọ̀rọ̀ yẹn gbà ẹ̀ mú wá ká. Mo ní pé a ní ṣòkòtò anábì ojúgun ló dé. Mo ní ẹ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ah, but à ń lo tíra yẹn lè kéwù. Mo ní ẹ ń lò ó. Ẹ but àwọn àfáà wa ṣòkòtò wọn lókè mi tọ̀ èyí ń wá ó kù sí wọn náà, ìwọ́n ti kénu ló ń tọ́ ké. Ìkan náà àwọn àlùfáà wa Sheikh Abdul Ghani Juma hafidhahullahu ta'ala wa ra'ah, ọlọ́ọ̀bá ń ṣe dáadáa fún wọn. Àwọn àlùfáà wa nù ńgbà àwọn náà bẹ́ẹ̀ lè kí ó ní à ń kọ́ mọ́tún risala tíra fíkíù Málìkì ni bá ṣe kọ́ wọn kí ó débi ohun gbanu àwọn akọ́tán ti wá parí. Wọ́n wá di pé wọ́n ní ìrùngbọ̀n ṣe pé Ọlọ́run sì ṣàánú wọn pẹ̀lú ìrùngbọ̀n dáadáa. Bí kan náà àwọn àlùfáà wọn ti challenge wọn nù pé ó ní bá ti wọ́n ń pè wọ́n yìí ní pè wọ́n bẹ́ẹ̀ kó máa dàbí kí n fa ìlójú ti kùn. Ó ṣe á ṣe irùngbọ̀n báyìí. Àwọn ni àyíntẹ́ ẹ̀kọ́ wa náà ni àwa kọ́ la kọ́ níyùn o, iná lẹ́kọ́ wa tíra wo láti kọ́ mọ́tún rìsálà ọmọ kan abánikọ́ mọ̀ mo gbé mọ́tún rìsálà wa bí yóò ti gbé lẹ́nu náà bá sí nígbà wọn bá ka débẹ̀ pé ẹnu gbọ́n ìwọ àtàwọn mọ̀lẹ́bí rẹ mọ́ lọ́rí lè yún lè yín. Ìwọ tó bá ní nọ́mbà wọn lọ́wọ́ pé wọ́n kọ kọ̀nfàmù tí mo wí.
Ó ní àfáà kan, ó rí mi tí mo rìn lọ, ó wá rí pé ṣòkòtò mi ò kọjá kókósẹ̀ ni. Ó wá pè mí, ọ̀rọ̀ tí mo ń sọ yìí ọ̀rọ̀ more than 20 years or so ni. Ó wá pè mí, ó ní a Gani, èwo leléyìí? Mo ní ìtẹ́ fi kọ́ wa lè kéwú náà ni. Ó ní àwọn akọ́lákọ́ eléyìí. Mo lẹ́yìn lẹ kọ́ wa eléyìí ni ó ń bẹ nínú mọ́tò rìsálà tí ẹ rẹkọmẹ́ndì fún wa, tó ṣe pọ́n náà lẹ fi ń kọ́ wa lè kéwú. Àkàkà débẹ̀ ni. Èmi padà ká yókù fúnra mi ni mo dẹ̀ rí pé ó wà ń bẹ̀. Àwọn oníkòsí ń bẹ̀, mo ló wà ń bẹ̀. Abáwọnú ilé kéwú ni. Ọba ní kí ọmọ kan mú wá nú àwọn ọmọ tí wọ́n ṣì wà ní Sanarobia. Ọmọ yẹn bá mú jáde, ń bá ṣí bẹ́ẹ̀. Ìgbà tí mo ṣí, Tí mo fi hàn wọ́n wípé òun ní àfáàbá wo, ah, kí ni wà ń bẹ? Ah, ó ní wọ́n mọ́ lọ lò yẹn tiẹ̀ na mi ta fẹ́ ló ń bẹ gangan. Alhamdulilayi pé mo establish pé mo tíra tẹ́ ń lò ń lè kéwò gangan ó ń bẹ nu ẹ̀. Ẹ̀ẹ̀kan kí ń kọ́ àwọn ọmọ débẹ̀ bí ìgbà tí àwọn ọmọ òkè ń ka recommended textbooks ní tí wọ́n kì í cover syllabus. So ó ní ò jẹ́ kí ẹni tó ń kọ́ wa gangan mọ̀ wípé nǹkan báyìí ń bẹ nu tíra tí àwọn recommend ni. Whereas ẹ pariwo pé Málíkì mọ́tò risala yẹn, tíra tá a máa ń ka mí báyìí ní alẹ́ Sunday tá ń pè ní alẹ́ Saturday, inú the same tíra ló wà ipe bó ṣe yẹ kí mùsùlùmí múra nìyẹn. Hadithi yìí gangan ó ń bẹnu mú àtọ ìmáàmù Malik.
Jàmá, àdúrà táwọn bàbá òun ṣe lánàá, òun ló ṣe kí ni? Òun ló gbà. Àwọn bàbá òun wá ṣe bọ́n ti lágbára mọ́, àmọ́ ìgbà àdúrà ti wá ju àdúrà wọn lọ, ó ti wá ju báwọn ti ṣe lọ mọ́. Ó ní gbogbo ẹ̀ ṣe ń dógun báyìí. Ṣe wá rógun yìí, marhala ni a padà kó mẹ́. Stage la wà yìí, a bọ̀ ń bẹ̀ jọ kan insha Allah, kódà kò ní pẹ́ mọ́. Ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ sá lójú ogun báyìí. Ẹ̀rí pariwo tá ń pa ní ìsìnjálà bí kíní kan kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, alùsùn náà àwọn bàbá wa, ẹ̀rí gbógun tí ń lọ ń tanu, wọ́n fẹ́ pa sí àwọn bàbá wa, àwọn bàbá wa ló mọ́ bàbá sọ pé, bàbá sọ pé wá kò sí bàbá sọ pé ṣe gbógun tí ń lọ́nu. Tó bá yá kíní òní ó wà balance. Tó bá wá balance tán insha Allah, yóò wá dójú pé ẹ dákun, ẹ jẹ́ ká ju gbogbo kíní ilẹ̀ ṣe rí súnà yìí oníkínú òní ẹ jẹ́ àṣẹ ẹ̀yẹ́ tí ibìkan kíyèsí gbogbo àwọn àfóúnjálàbí tẹ́ bá mọ̀, àwọn tó ti lókọ ní o èso àwọn tó wọ́n tí mọ̀ bí táyé dájúkọ o. Ẹ rí pé ọ̀gọ̀ọ̀rọ̀ wọn, àwọn náà fa sí ẹjálàbí lọ́mọ lọ́wọ́, wọn fa lọ́mọ lọ́wọ́. In tí kálukú ń dù, tí kálukú ń sáré ni pé bó lọ́mọ tòun ò ṣe ní jẹ́ pé jálàbí yìí ni yóò mọ̀ sí. Ẹ̀yin ẹ lọ kíyèsí ọ̀fún jálàbí tẹ́yìn náà bá mọ̀ pé gbóná nu jálàbí, ẹ lọ wọ àwọn ọmọ rẹ̀, ẹ máa ríbi kí mi kọ́ ọmọ rẹ̀ máa wà ní UK ń ṣe kíní kan studies, ọmọ rẹ̀ ń bẹ lamẹ́ríkà. Ẹ̀dá ṣé jálàbí kọ́ọ̀sì kan ní jálàbí lamẹ́ríkà? Èyí ṣe tó ọ̀pọ̀ ọmọ rẹ̀ jòkó kọ́ ọmọ kọ́ ọmọ tí máa ń tẹ yẹ̀pẹ̀ àti jí ó gbé. Ẹni pé kálukú èkọ́ ọmọ rẹ̀ bẹ́ẹ̀ torí pé wọ́n mọ àdánwò tí ń bẹ ń bẹ. Ìdínú oníkálukú wa, ẹ jẹ́ káwa náà ká pariwo súnà o.